Máa dóko kú ni o. Ìyẹn ló ń pè ní máa dóko kú.
What's up? Welcome to this channel. So first time, you make sure you subscribe button below so you won't miss any of our videos. Laide Bakare is cooking something for us. Yes, they are filming a movie. I believe our role is to play an old woman. So they arrive at this. I won't say much in this video. The makeup she wore is so realistic that I almost didn't recognize her. Kudos to the makeup artist. The eyelashes, eyebrows, and white hair, the white hair, all appear to be real. So the video particularly is funny, but I won't say anything about the video. Watch it yourself. Make sure you subscribe to this channel and like this video.
Set àwọn.
Tẹ bá 80, 90 báyìí, wọ́n tún sì máa tó sí.
Máa run jẹ lọ.
After 70 lélẹ́yìí, kò ní dókó mọ́.
Ìyẹn ló ẹ yọ máa dóko kú ni o. Ìyẹn ló ń pè ní máa dóko kú. Ìyẹn ló ń pè ní máa dóko kú. At 75, ẹjọ ẹjẹ rìn díẹ̀. At 75, mo sì ń dóko lọ ní.
Ṣẹ́ẹ̀sì máa ṣe doggy náà.
Ah! Ọ̀nà àjọ mi wọ̀ sí.
Ok.
Ọ̀nà àjọ mi wọ̀ sí.
On action. Ẹ jẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́, ìyá wa.
Tí ẹ lè ṣe doggy pẹ̀lú ìyá?
Máa ṣe doggy kú dànù.
Tí ẹ lè ṣe doggy pẹ̀lú ìyá?
Ẹ.